Èpè ńláńlá, èpè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ lọ̀pọ̀ àwọn abiyamọ ni wọ́n máa ń gbé bàbá àgbà àyà, bàbá arúgbó ẹni ọdún 84 kan, ìyún 84 years of age, tó ń jẹ́ Stephen Jack ṣẹ́ báyìí o. Kí ni bàbá arúgbó yìí ṣe? Níṣe ló mà kí ọmọbìnrin ọmọ ọdún 8 kan mọ́lẹ̀ nílùú Okun Ọwá tó wà nílùú Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn, tó sì fipá bá ọmọbìnrin náà láṣepọ̀, kódà tó fà á lábẹ́ya pẹ́rẹpẹ̀rẹ. Nínú àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyèyẹmí, fi ṣọwọ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ní alàgbà Stephen Jack yìí níṣe ló ki ọmọ ọdún 8 ìmọ́lẹ̀ lásìkò tí ò sẹ́nì kankan tòsí, tó fipá bá a láṣepọ̀, tí ẹ̀jẹ̀ sì ń ya jáde lára ọmọ náà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní àsìkò tí bàbá ọmọ yìí fẹ́ wẹ̀ tó rí ẹ̀jẹ̀ lábẹ́ ẹ̀ ni ló béèrè nǹkan tó ṣe é, tọmọ náà sì jẹ́wọ́ pé bàbá arúgbó yìí ló fipá bá òun láṣepọ̀. Kíákíá nìyẹn lọ fọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá tẹ̀sán Ọbalẹ́ndé nípínlẹ̀ Ògùn létí, tí wọ́n sì gbé alàgbà Stephen Jack nílé ẹ̀ nílùú Okùn Ọwá. Lẹ́yìn tí wọ́n gbé alàgbà Stephen Jack, táwọn ọlọ́pàá ń ṣèwádìí, làṣírí tú pé ọ̀pọ̀ àwọn ọmọ kéékèèké tó wà nílùú Okùn Ọwá ẹni Stephen Jack ti fipá bá láṣepọ̀, tó sì ní àwọn àgbàlagbà, àwọn ọmọge tó ti dàgbà kò ń wu bàbá arúgbó náà, àfàwọn ọmọ tí kò ju ẹgbẹ́ ọmọ ọmọ ẹ̀ lọ ló fẹ́ràn kó máa fipá bá láṣepọ̀ kiri. Ní báyìí o, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Lánrè Bánkọ́lé, ti parí ó ti pàṣẹ pé kí wọ́n taari alàgbà Stephen Jack sí ẹ̀ka tó ń ṣèwádìí ọ̀ràn ní ìlú Eléwéran, ní ìyẹn agbègbè Eléwéran nílùú Abẹ́òkúta, tó sì ní lẹ́yìn ìwádìí kí wọ́n fojú bàbá náà winá òfin.